Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sí inú rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ sí orí òkun, tí ó sì gbé kalẹ̀ sórí ìsàn omi.
Tí gbogbo èèyàn ń pè mí nílùú ọ̀fọ̀. Òótọ́ ni pé o ti fi nǹkan ọmọkùnrin rẹ, o ti fi san ìdíyelé nísàlẹ̀ ilẹ̀, o ti fi gbàgbára.
Ìṣọ́, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àtọ̀?
Ọlọ́run olùjọ́ mímọ́.
Ojú egbò ọmọ yín tó ń fẹ̀ sí tó tún ń jẹrà, nǹkan ìyàlẹ́nu ló jẹ́ Fèmí.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ló ká òdodo jọ̀ka. Ọlọ́run, báwo ni ọkà ṣe máa ń rìn tó dé ọkà?
Àtọ́kẹ́.
Sì fi dùnú mi ò sì fi pa mí lẹ́kún.
Jésù.
Ẹ̀yin ò mọ̀ pé nǹkan ọmọkùnrin ó ti lọ rí fi wá gbára nísàlẹ̀ ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bí? Ó yẹ ẹ kọjú sí pẹpẹ yìí kẹfì Ọlọ́run sọ̀fà búra pé ẹ̀yin lẹ bí.
Mo dẹ̀ fẹ́ kẹ́ sọ bó bá ṣe rí gẹ́lẹ́ fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, láàrin èmi àti yín, ẹnìkan máa bọ́ lọ́rùn lé.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣọmọ mi o. Tí nǹkan bá fi lè ṣe ọmọ yìí, máa pariwo ẹ̀ síta o. Ìkòkò onígbọ́mi kó gba ẹ̀yìn kó tún ta ṣọṣọ díẹ̀.
Wo bí ṣe wọ́n ran wọ̀nran mo níwọ̀n o, ìṣẹ́jú 10 péré lọ̀gá fún mi.
Ẹ ti ṣetán kẹ́, ṣé èmo jọjọ́ orí yín ni? Ó ń bá wa kà ní.
Ó yẹ kó o mọ̀ pé mo ti kúrò lẹ́gbẹ́ gbogbo ẹ̀yin àpọ́ntẹ́ wa bí.
Oògùn amárata kébé fún ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin. Kí ni tó ń ṣe nínú àpò ẹ̀?
Wákàtí mélòó ló kù tá a fi máa jáde tó ní kúlùkù máa lọ lé? Ojú gbà mí tì.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ ìgbà tó ṣe pé kí ní oúnjẹ.
Oúnjẹ ni o, oúnjẹ ni.
Wọ́n ní ẹni abábálábà òun ni bàbá lórí ọ̀rọ̀ ìgbéyàwó mo ṣáájú rẹ dé àjọ síbi kankan náà.
Wọ́n bá pè ní àbí fún ọ dáadáa, ṣebí yóò pa fún ẹ mọ́ ni.
Kò sí àrùn kankan tó ṣe yín, kò dẹ̀ sí oògùn kankan tí ẹ máa lò. Ẹ tújú ká.
Èmi Agẹmọ Kúsàrè, ọ̀la Agẹmọ Kúsàrè, ojú ò bá ta láàrò, ó yẹ kójú ta gẹmọ.
Ṣé bó ní o ti fi àwọn
Sílẹ̀ sáré, kí ló dé? À ń kí ansa olóhùn mẹ́ni òkú, ṣó fẹ́ pa mí ni? Tó bá tiẹ̀ ṣe pé ó ya aláwọ̀ kò mọ̀ṣọ́ náà, bó o ṣe ń ṣe tó ń ṣe tó ń ṣe, ó yẹ kó o ti jò kó o ti gbẹ. Abániláyé jẹ́ ọkùnrin.
Ọ̀rọ̀ yìí pamọ́, ọ̀rọ̀ Yìí pamọ́, èèmà sẹ́ni tó lè yé, èèmà sẹ́ni tó lè yé, torí ohun adéládé tí kò ṣe wí, òun lè ọ̀rọ̀ tó pamọ́. Silence, silence, silence. Ohun tá a fẹ́ kán rí, epo ńlá máa rí. Mm, ah, mm, ah, ah, ah. Torí ọ̀rọ̀ ilé olè olè kò ṣe wí wí yìí. Silence. Ah, oyè mi, oyè mi, ẹni àná lára ń ta, oyè mi. Mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ sọ, mélòó.
Babe! Babe! Babe!
Bẹ́ẹ̀ni, ó ti lọ bí iṣẹ́.
Yes.
Tí mi ò bá jí, ò ní jí mi kó tó máa lọ ni.
Mo mọ̀ọ́mọ̀ máa jí ẹ ni. Mo fẹ́ kó sùn dáadáa torí ṣọ́ọ̀kà náà yẹn and àwọn oògùn tó lò ó ní bó ṣe máa ń ṣiṣẹ́ lára. Téèyàn bá fẹ́ kó ṣiṣẹ́ dáadáa, èèyàn gbọ́dọ̀ sùn dáadáa. Pẹ̀lẹ́.
But.
Kò sí but kankan. O ní láti sùn dáadáa. So please, padà sójú oorun ẹ. Pẹ̀lẹ́. Mo ti sọ fún apá pé kó bẹ́ẹ̀ ṣe oúnjẹ. Ṣùgbọ́n jẹ́ kí n tètè máa lọ. Yeah, I love you.
Iṣẹ́ ọkùnrin.
Bye. Èmi náà pé ẹ ti bá débi iṣẹ́.
Silence, silence, silence. Ohun tá a fẹ́ kán rí.
Mọ́tò pọ̀ wọn yóò dúró.
Bẹ́ẹ̀ ni, ohun tí Bọ́lájí sọ fún wa nìyẹn.
Ah, hey. Àdúrà láàbọ̀ gbà kọ́lọ́mbà adáwọ̀ bí dúró o.
Ibi èwo? Ẹ dẹ́kun, ẹ̀dùn náà, kí ni tẹ́ ń pè níbi náà? Ṣé ẹ̀ mọ̀ bí yàtọ̀ sí ọ̀ràn dídá ni? Ṣé ẹ mọ̀ pé lè dáràn ni? Èèyàn tó wó sùsùn tó fọkọ̀ pa ń lọ́mọ, ó sì sá lọ. Wọ́n fọmọ mi ṣe ìtàràn ẹ̀ náà wà ń pẹ̀tù sí mi lọ́kàn. Sámúwọ́ Ọlọ́run lẹ́ẹ̀pẹ̀, àmọ́ Ọlọ́run náà ni báburú bá ti dé báyìí, wọ́n lọ náà ló mú wa sọ́lọ́run lọ́ba wa kọ̀. Eléyìí sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tí kálukú náà lò nǹkan tó bá ní ni. Èmi náà pa àwọn tó tẹ̀ mí náà sílẹ̀. Ṣé bó ń ṣe tiẹ̀ ó ti lọ? Kọ̀lọ̀kọ̀lọ̀ tó pàdé òkú kọ̀ pàgbé. Èmi lèmi ń sọ bẹ́ẹ̀ fún. Àtòkú àtàdé àti kọ̀lọ̀kọ̀lọ̀ wọ́n pàdé. Ibi wọ́n ti pàdé òun lẹ́yìn ọmọ. Bẹ́ẹ̀ mọ̀ sọ adìẹ rà ní mọ̀ sọ wọn àjẹ́ pé ọwọ́ àpá ọ lọ. Ẹni ó pa gúnugún kan kì í kádùn. Èèyàn tó pa àkàlàmọ̀gbò kì í kásùn. Èèyàn tó bá ti lọ́wọ́ nù kú kàràkátà ò ní pọ́dún mẹ́ta. Ẹ wo bí ikú àkúpọ̀ tí máa mú kí ehoro kọ́ kásẹ̀ lé gàlà yóò mọ̀ ṣẹlẹ̀ lé wọ́n mọ̀ kú àkúfà gidi ni. Bí a bá ti rúkú wọlé lé wọn náà, wọ́n mọ̀ rúkú jáde, wọ́n mọ̀ fòkú sáǹkó ni. Èmi lèmi ń sọ, wọ́n mọ̀ fòkú sáǹkó, wọ́n mọ̀ kú léra wọn báyìí.
Ọ̀rẹ́ tó bá ń lọ o, kó máa fura ìrọ̀lẹ́ ayé là a ò nínú ara.
Ẹ̀mí tó wà láfẹ́fẹ́ ló mú ní jà.
Ẹ káàsán. Ah ah, Yẹ́misí. Alpha.
Ó ga o. Ṣé tí èmi àti big sis tábà wá sí ìbàlẹ̀ ni, ó tẹ ní béèrè wa rárá? Ẹ́ ó tẹ ní sọ pé àforí fóònù, orí fóònù, orí fóònù nìkan ni ká ti máa sọ̀rọ̀. Ha, ó ga o.
Jẹ́ filẹ̀, ó mọ̀ pé omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú.
Ah, big sis, ṣé iná tó fẹ́ máa pẹ̀lú Yẹ́misí ni? Ẹ́ ah ah, ṣé fẹ́ máa pẹ̀lú ẹ̀ ni? Ẹ́ èwo ni àṣàmọ̀ tẹ́ wá ń pamọ́ mi báyìí sìn? Ẹ́
Mi ì pàṣàmọ̀ mọ́ ìyá mi. Mi ì dẹ̀ wá pàṣàmọ̀.
Inú mi ti ẹ̀dùn pé wọn náà mọ̀ pé ọ̀rọ̀ jọ tiẹ̀.
Àbí?
Àbí òótọ́ òwe bá ti jọ tẹ́ni.
Ó mọ̀ pé ó jọ tòun náà ni.
Ọ̀rọ̀ ti jọ tiẹ̀ ló ti tètè dárí fún mi lésì. Torí mi tí mọ̀ nǹkan tí mo sọ But lóòótọ́ ṣọ́ mi tútù o.
Ọ̀ ò dárúkọ àbí? Ó ru o.
Ṣẹ́jà tútù owó náà.
Ó wọ̀ o.
Wọlé tí wọlé ọkọ ń sè. Bóyá ọkọ yín ní kẹ́ má bá wa ọ̀pẹ́ yìí ti dánmọ́ lé. Ọkọ yín ní kẹ́ má bá wa ọmọ ọ̀tá ṣe mọ́. Ọ̀pẹ́ ta làwa wà.
Ara ò bí sis kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ ṣe rò. Ó rẹ̀ mí díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. In fact, ó rẹ̀ mí gan, serious. Mo ò ṣeré ẹ́. Yẹmisí, kí ni ìwọ náà tún sọ yìí?
Yẹmisí ló ṣà ń kanra mọ́. O lè fèsì mi kó má bàa mú gbà tí dání. Anyway, tó bá jẹ́ pé rẹ̀ náà ni. Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Àmín.
Àti ẹ̀dúpẹ́. Sọ pé ó rẹ̀ ẹ́ ni. Wọ́n ṣàrí bí yìí sí. Wọ́n rí bí yìí sí.
Wọ́n lárí bí yìí sí. Ó padà rí pa ibì kan yìí sí. Ẹ lẹ́.
Because àwa wò pé ẹ má lọ máa wò pé bóyá nítorí pé ẹ ti wà nílé ọkọ. Àwa yìí náà dẹ̀ ni àwa la advice pé kẹ́ wọlé.
Ṣe gbogbo ẹni mo mọ̀.
Tọ́ so wọ́n dẹ̀ yẹ pé advice yín ṣẹ̀fẹ̀ máa lo against àwa. Ẹ wá fi sọ pé bóyá.
Ju gbogbo ẹ lọ, kí lẹ máa jẹ, kí lẹ máa mu?
Ní kí ni?
Èmi tiẹ̀ ní ọ̀rẹ́ mi kan ń ṣí ṣọ́ọ̀bù ẹ̀ lẹ́nu. Mú òkú tó bàbá ìgbó bá jọ lọ. Àbí wọ́n wá bínú.
Bínú kẹ̀, kí ni mò ń ṣe? Tí màá wọlé sí màá lọ múra. Bọ̀tẹ́ ṣáà máa jẹun kẹ́ tó lọ.
A lọ máa jẹun ní pàtí.
Ah no, big sis, ẹ máa jẹun, ẹ jẹ́ kí n sọ fápá kó bá yín wá nǹkan tẹ́ máa jẹ. Ẹ jẹ́ sáré change ẹ̀, mò ń bọ̀. Ẹ máa jẹun. Ara ẹ máa jẹun sí. Mò ń bọ̀.
Èmi ọmọ kó máa tẹ̀lé wa o.
Hello Richard. Mo pe nọ́mbà ẹ lálẹ́ àná, kí ló dé tó gbé? Ah, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, dáadáa náà ni. Àbí n tó sọ òkè bá dà síyàn lágbádá, èèyàn máa yán náà ni. Àmọ́ ìmọ̀ gbogbo ohun tó lè máa ṣe lọ́wọ́ o, ìmọ̀ bó ṣe ṣe o, èmi rẹ̀ gbọ́dọ̀ ríra lọ́la nílé ọ̀la tí ọmọ yìí. Wo wíkẹ̀ndì pẹ́ jù, ihun tá a fẹ́ ṣe la mọ̀, àmọ́ ohun tí ó ṣe wá kọ́lọ́ má jàbúrú ọ̀sẹ̀ nìkankan. Ẹ̀dá ọmọ ro tiẹ̀ ni, òòṣà òkè tó dá wa náà ó ń ro tiẹ̀, ṣùgbọ́n èyí tó bá wá gbàtọ́ lọ́mú ní ọmọ ṣe pé mi ṣe wà ní tí mò ń bọ̀ sọ yìí, èmi ọmọ bó ti ṣe o, fi sẹ́lẹ̀, ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. Èmi fẹ́ kọ́ wá rí mi lọ́la, kọ́dà bọ́ jẹ́ pé ìṣẹ́jú 5 ká sọ ń tá sọ kọ́ máa lọ, ó ti tán. Kì í tó bá jọ̀rọ̀ orí fóònù ní sọ fún ọ, kì í sọ̀rọ̀ orí fóònù. Ọlọ́run ọba mi sọ, bọ́ bá ń bọ̀ má sáré, má sáré o, má jẹun tó fi pọ̀ lùkì o, sọ gbọ́.
Torí ohun adéládé tí kò ṣe wí, òǹlé ọ̀rọ̀ tó pamọ́. Silence, silence, silence. Ohun tá a fẹ́ kán rí, ebó ń ná máa rí.
Káàbọ̀ dé.
Sup? Báwo ni?
Okay.
Pẹ̀lẹ́.
Kọ́tàrọ̀, wọ́n àyà yín lẹ́nìí kẹ́.
Yes, mi ò ní much láti ṣe ní ọ́fíìsì lẹ́ni. Mo parí àwọn nǹkan tó wà lórí tébù mi, mo ní kí n máa bọ́nlé níwọ̀n ìgbà tí mo mọ̀ wípé mo ní arẹwà obìnrin nílé. Meanwhile, ìyẹn ò sọ pé kí n pẹ́ lọ́la kó bẹ̀rẹ̀ sí ní complain o.
Ṣé mo máa ń complain tẹ́lẹ̀?
Daddy tí ẹ pè.
Ṣé kò sí problem?
Mo ní ká sọ nǹkan tá a fẹ́ sọ pé ṣé mọ̀ pé busy person ni mí, wọ́n ní no pé àwọn fẹ́ jẹ́ ká sọ one on one ni.
Mi ṣáà ti accept sí wọn lẹ́nu, mo ní ká máa wo weekend. Láti tún sọjọ́ tó fẹ́ gangan, wọ́n lè má worry, ọmọ tó gẹ̀ẹ́tì.
Ah, but ẹ mọ̀ pé ó pè ní Ṣọlá, ó lè jẹ́ pé bóyá ní important thing tó fẹ́ bá yín discuss abẹ́rù bẹ́ẹ̀.
Àbí kí n kúkú máa lọ bye bye?
No, mo sọ bẹ́ẹ̀ o, but èmi kọ̀ wò pé bó ṣe pè yín yẹn, pé ẹ̀kẹ́ dá wọn lóhùn.
Tó bá wá jẹ́ ọ̀rọ̀ owó ńkọ́?
Ah, but wọ́n rẹ́ lómi lẹ́ẹ̀kan tó sọ pé kẹ̀ wá náà.
Ẹ but ìwọ́n mo bá kò mí ṣe rí for now.
Okay.
Tó bá jẹ́ ọ̀rọ̀ owó, ṣe wá yá mi. Anyway, jẹ́ kí n tiẹ̀ shower náà, I'm tired. Báwo ni, kí ló ṣe? But Daddy, ẹ bá ti sọ̀rọ̀ yìí fún mi lórí fóònù.
Kí mo fẹ́ máa sọ lórí fóònù? Ṣé bí n bá sọ lórí fóònù, ṣé sẹ́ndì òun ní orí fóònù náà ni?
At least má ti prepare mind mi.
Kò sí bíbí àgàn ó dé tó dé náà ní mo ti sọ̀rọ̀ kalẹ̀, máa mú un lọ kọ́ máa bọ́ gbé. Bágbọ́n bá rorò ibo nílé gbé náà ni kọ́ máa bọ́ gbé. Ohun tó ṣe ní lẹ́ẹ̀kan kì í ṣèèyàn lẹ́ẹ̀kejì mọ́. Tani ẹni ta ni kì í jẹ́? Wọ́n mú mi lóṣò, wọ́n mú mi lóṣò, wọ́n pé wọ́n ń fa àwọn ọmọ ọmọ mi rárí ni.
Ó dà pé ẹ ṣì ń fi ojú ìgbà tí mi ò tí marry, ẹ sì fi ń wò mí. Tó bá ti di wípé ọmọ èèyàn ti marry, kò lè dáṣẹ̀ pamọ́. Àṣẹ ti wà lọ́wọ́ òun àti ìyàwó ẹ̀. Mi tí sọ fárábìnrin yẹn wípé mò ń mú èèyàn kan wá. Ṣé kí n kàn déédéé mú ọmọdé lé láì ṣe pé bí àwọn ti sọ fún tẹ́lẹ̀? Ó wrong, Dad.
Ẹ ṣé ìyàwó rẹ̀ ni ó máa fún ọ lálẹ́ fẹ́mi ni ó máa sọ nǹkan tó kàn àbí?
No, Dad, kò rí bẹ́ẹ̀. Kò bá jẹ́ ọmọ kékeré pátápátá lèèyàn gbé sílé, èèyàn gbọ́dọ̀ máa wẹ̀yọ̀nú ẹ̀ ní. Ẹni tó bá ti rẹ́yọ̀nú obìnrin, ó ti rẹ́yọ̀nú Ọlọ́run.
Ibi tẹ́ ẹ bá yé jẹ́ dénú, àwọn bàbá ti wá ẹ̀wọ́ yàn ní tí a bá ti ṣe lóbìnrin wọ́n ń fẹ́, ayé sì tùbà ayé túṣẹ̀ sọ̀rọ̀ ọmọ eléyìí ń tẹ̀lé ọ lọ.
Ibi tá a túlé ayé ṣe dé ibẹ̀ nìyẹn. Ní ìsìn àti mo bí èèyàn ṣe ń kẹ́ obìnrin, òun lè ṣe ń rí tá a ra mọ́tò bọ̀gìnì, tá à ń kọ́lé ńlá nítorí pé wọ́n yọ́nú sí wa. Gbogbo ìgbà yẹn táwọn daddy wa tí wọ́n máa ń pàṣẹ yẹn, bó pọ́sibú pé bí arúgbó pẹ̀tẹ́yìn náà ṣe fáwọn ọmọ wa yẹn, ẹ̀rọ máa lágídí pé èmi láì lórí ilé, èmi lórí kinní kan. Ṣé ẹ mọ bí àwọn obìnrin yẹn bí wọ́n ṣe máa ń fi ẹ̀hún inú wọn, bó ṣe máa fi ń ṣépè fáwọn daddy wa gbà yẹn tó máa bínú?
Irọ́, inú wọn dùn sí i.
Inú wọn dùn sí nǹkan tó tẹ̀ tó fọ́ ní ìjù ní gbogbo nǹkan tẹ máa ń ṣe láyé ìgbà yẹn. Ẹ̀hún títí títí tẹ bá tún fẹ́ fẹ́ yàwó kejì àbẹ́ fẹ́ fẹ́ yàwó kẹta, ẹ̀kọ́ dédé mú yàwó délé, ẹ̀ sọ fún yàwó ti wípé yàwó ìyálé ẹ̀ nìyẹn o, ìyàwó ẹ̀ nìyẹn o, ó wrong sáà.
Kò wrong, ẹ̀yin lẹ́ ń wrong ẹ̀.
Àṣẹ là ń pa fóbìnrin.
Ẹ wo bí Òòṣà òkè ló ṣe é bẹ́ẹ̀.
Jẹ́ ká máa pa lọ.
Ńbẹ kọ́ mọ̀ ń lọ. Bí tèmi ń lọ ni pé lónìí ìbáyìí òun ń tẹ̀lé ọ lọ. Bágbọ́n bá ṣe kúrú rò tó yóò bò nílé gbé, ẹ̀jọ̀ máa lọ gbé. Bá mi ṣayé rẹ̀ kọ́ dáa, bá mi tọ́jú ẹ̀ kó ná káyé rẹ̀ ò nítumọ̀. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí yàrá ọ̀tẹ̀ yẹn bí lólu ọmọ alérí ìkúdógún.
Kí ló fẹ́ kún, kí ló forí kì? Òun náà máa sunkún. Ṣé mo sọ pé mo ti accept láti mú ẹ lọ sí Èkó ni?
Èyí sàpẹ́lẹ̀ accept mi, Ọlọ́run máa accept yín.
Ó tó wọ́ àdúrà ló tún ṣe fún Ọlọ́run accept ayé rẹ̀. Lọ́yàǹdẹ̀ lórí bá bàbá rẹ̀ jókòó lé lẹ́sẹ̀.
Èyí sà, èyí kò sà ọlọ́pàá kò sí fún mi.
Accept má.
Ah. Rárá.
Ẹ ṣe sà.
Pẹ̀lẹ́. Sweetheart.
Káàbọ̀.
How are you? Báwo ni? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ah, jókòó. Yeah. Ah, ọmọ ó ti rẹ̀ mí, òun yẹn crazy díẹ̀. Eh. Sit. Ó rò pé a ní àlejò tuntun. Yes, ọmọ ẹ̀gbọ́n mi ni. Grandpa ló sọ pé dandan mo gbọ́dọ̀ máa. Kí ló?
Èrò ṣíkè kò ti ṣèyàwó yín.
Ẹ rí ra rí ni?
Èmi mi mọ̀ wọ́n rí.
Are you sure?
Mi ì rí wọn rí láyé mi.
Kí wàá ló lè jẹ́ kó react bẹ́ẹ̀? Ìwọ má worry tẹ̀. Jẹ́ kí n yọjú sí i.
Sweetheart.
God. Jesus.
Kí ló tó bínú kò wájú mi bẹ́ẹ̀?
Mo ṣe ní bínú kò wájú ẹ̀ báyẹn ẹ́ o múyàn wọlé láì sọ fún mi. Ṣé èmi lè ṣerú ẹ̀ fún ẹ kí múyàn wọlé láì sọ fún ẹ kó má bínú kò wájú mi?
Ìyẹn ò wá ní kò ṣe bẹ́ẹ̀. Ìyẹn ò wá sọ wípé kò torí ẹ̀ bínú kò wájú mi. Look, ó wà disrespectful. Don't do that again. Mo mọ̀ pé nǹkan tí mo ṣe wrong, I am sorry. Kò kí n ṣẹjọ́ èmi náà. Tí ò bá kí n ṣe àwọn daddy wa lábúlé tí wọ́n sọ pé dandan kí n mú ọmọ yẹn wá, mi ò ní mú wá sílé láì sọ fún ẹ. Wọ́n ní kí n mú wá kó wá máa gbọ́dọ̀ mi kó lè ní good education.
Ṣé kò ṣe pé ibi ìbàyẹ̀ lọmọ yẹn fẹ́ máa gbé pẹ̀lú mi ṣá?
Kí ló tó tún padà sẹ́yìn? Ibi báyìí ló máa máa gbé pẹ̀lú wa. In fact, mo ti ń ro bó ṣe máa bá mi fi sí school by next week.
School?
Irú sábàbí wo lè yọ? Èèmọ̀ èèmọ̀ o.
Ṣápá náà ló dín
Òun ló ṣe.
Ó máa rí dín.
Tí ẹ Ọlọ́run ló mọ nǹkan tẹ̀yìn àtàpádà pọ̀. Gbogbo nǹkan tó bá ti ṣe báyìí ẹ máa sọ̀rọ̀ lé lórí ṣáà.
Ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́, ṣé ó ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni?
Ọ̀rẹ́ mi ló kàn yẹ pé problem ni pé kò mú ìgbà tí yóò máa dákẹ́, ọmọ dáná wà máa rojọ́. Tá máa rojọ́ kò rojọ́ wà ó bẹ́tà pé kò máa dáná kò máa rojọ́. Tani?
Ẹ wo, ẹ tí ì rí nǹkan kan. Ṣé rí ọmọ yẹn, ó ya wèrè gan ni o, ó ya wèrè ju màálù lọ. Kékeré lélẹ̀ tó ṣe ń bì báyìí, kí ló ṣe ń ṣe tẹ́ ẹ̀ ń sọ pé kékeré lélẹ̀.
Kí ni ìwọ náà tún wá ń ṣe yìí? Ṣe bó yẹ kó máa bá mi bẹ̀ wọ́n ni?
Kó bẹ̀ mí.
Bí sísẹ jù, ẹ má bínú.
Ṣé kó bẹ̀ mí ló yẹ kó sọnà, àbí kí wọ́n fúnra rẹ̀ kó wọ́ padà sẹ́yìn kó bá mi foníkò níbi tó ti da, àbí kó fẹ̀kúlẹ̀ ọgbẹ́ gbanú fún kí tọ́ fún jáde lẹ́nu ẹ̀ pé yín ẹ̀ kéyìn ẹ̀ gbà báyìí. Jóná tí yọ ìwú ọ̀bà yóò ni, ṣé kò yẹ kí gèlè tiẹ̀ dẹ́rù bá ní ni? Ẹ̀rù mi ò tiẹ̀ bá bí ṣe wà yìí, grandma ẹ̀ ni màá jẹ́, because ọmọ tí mo wọ́n yẹn lè jọmọ 12 years old lọ. Àdẹ̀mọ́rú wọn, amọ̀rú wọn, children giving birth to children ni màmá ẹ̀ ò lè ju bí 18 yẹ ẹ̀gbọ́n ẹ̀ ó jù lẹ́nu kékeré ni, because tó bá tọ́ ọmọ tó bá tọ́ tí ó bá ti pé yẹ ẹ̀bì kò ní mọ́mì, torí tó bá ní mọ́mì bó ṣe wà yẹ sísítà ló ní sísítà ẹ̀ ló bí, torí tó bá pé ó ní mọ́mì ni kò ní wùwàkíwà táwọn àgbàlagbà jókòó òde òmú remote kúrò wájú wa, òde òmú nǹkan tí mò ń jẹ o kọ́tì ò lè kí wá kọ́tì ò béèrè láti pa excuse o, àbí ẹjọ́ ṣé mo lè mú o, ta ló bí.
Big sis, ẹ má bínú, ẹ̀yin náà ti sọ ń sìn ẹ náà, ọmọ ékeré ọmọ ékeré ló ń ṣe remote tó wá mú yẹn, òun ló ń ṣiṣẹ́ lókè ló jẹ́ kó wá mú, ẹ má bínú.
So tí TV tòkè ò bá ṣiṣẹ́ náà, á wá yọ eléyìí lọ sókè. Ẹ dá mi lóhùn, á wá yọ eléyìí lókè. Ẹ òkè wọn náà tó máa bínú kọ oúnjẹ lẹ̀ rọlùpa mi ní bínú kọ sílẹ̀ bọ́ pé bọ́ọ̀lù yẹ kí n tiẹ̀ discipline ẹ̀ máa ń gbé máa bínú mi ní parí tí mo jẹ irọ́ ni pé bọ́ọ̀lẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
No, size ẹ̀ wà ó wrong now, àbí kí ló fi o. Ara tá à ń sọ lélẹ̀ nítorí àmì máa ń sọ pé èèyàn ò lè bẹ́ẹ̀ mi àtọkọ mi gbé, ń lọ kọ̀ọ̀kan ò lè bá bẹ́ẹ̀ mi àtọkọ mi gbé. It has to be me, my husband and my kids. Tọ́jú wà ní fíra dáadáa ò lélẹ̀ bí bọ́ọ̀lẹ̀ kó máa bọ̀ kó wá kúnlẹ̀ síwájú mi ń bẹ̀.
Mo ní ìjọ́ kan mo wá sí ibàyìí, ẹ pé mo wá sí ibàyìí dáadáa. Ọmọ yìí dẹ̀ gbé mopping stick, ó gbé gba bí orí mi báyìí. Ó máa mọ̀ mọ̀ ni, ó mọ̀ nǹkan tó ń ṣe, ó máa mọ̀ mọ̀ ni. Ṣebí má bínú tó ń sọ fún yín náà ló máa ń sọ fún mi.
Kí ni ìwọ náà tún sọ yìí? Ẹ́ àní ẹ má bínú, big sis, ẹ má bínú, ẹ má bínú.
Má bínú ìjẹ́ irritate, ó ń jẹ́ kínú bí mi. Ó jẹ́ kínú máa bí mi náà because ẹgbẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ sínú ilé. Ẹgbẹ́ jẹ̀jẹ̀ sínú ilé ẹ̀ lè bá wí pé bọ́lá mi ì ṣe é sẹ̀.
Ẹ̀wọ̀n sis, ẹ má bínú, báwo lọ̀rọ̀ aṣọ tá à ń sọ lọ?
Ṣe ń já yín.
Jami.
Ṣe ń já yín.
Jami, ṣé o ti gbé mi débẹ̀ nísìnyí? Mo ti ń bọ̀ lágídí ni. A ní kò fà mí débẹ̀.
Pangolo tí bàdá mi gbé sílé. Ṣé ẹ gbọ́? Ó fi mọ́tò pa àbúrò mi. Ó fi mọ́tò pa àbúrò mi. Kò tún dúró gbé.
Kò dúró gbé.
Ṣètìn.
Ó fẹ́ lọ pa àwọn èèyàn tí wọ́n bá gbókùú tí wọ́n fi bọ̀ kú jẹnu.
Bí mo ṣe sọ fún yín sí, ẹ̀mí ti wà lórí okùn.
Ai, kí lẹ́mìí mi ṣe lórí òkun? Wọ́n lè pa ẹ̀mí náà.
Igbá náà ń pa ẹnìkan ìpa wò.
Ẹ ti wá dàwó báyìí.
Orí ìyá mi ò tiẹ̀ ní fún wọn lè lé mi pa.
Ẹ ti wá dàwó báyìí, ó máa fọ́ àwọn ọ̀nà.
Fọláṣadé, yes my dear nù.
Ẹ ní sọ́rí rẹ ká parí sílẹ̀ ká parí síta.
Irọ́ ló ń pa. At the end of the day, wọ́n padà ṣe ká fún mi. Akẹ́kọ̀ọ́ tó jẹun, òkú wèrè ni wọ́n ń gbé káàkiri.
Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ ni màá ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ lè bá mi ní òun àbúrò.
Ẹdì ní kúkú ní ìṣòro náà, ọ̀rọ̀ òkúlẹ̀ ẹ̀yìn ẹ̀dì mọ́ gbogbo tí bá fẹ́ àbí. Àkọ́kọ́ gba pátá yín ibi tí wàá wà yẹn. Kí wọ́n ṣe bẹ́ẹ̀ ni mo máa bá tẹ ẹ wèrè wèrè mọ́ sọ́kọ̀ máa bá tẹ jẹ́ bọ́ pátá bọ́ pátá lọ́bì.
Ṣé o ṣe pé omi ti fẹ́ tẹ̀yìn wọ̀ gbé mi lẹ́nu báyìí?
Ah, omi àwọn tọ̀ yìí wọ̀n lẹ́nu mọ̀mọ́. Ṣé mọ́tàn yìí? Ìgbín ìdá ọ̀ dáńtọ́, ìgbín ìlákọ̀ ni. Kì í sàwọn ìgbín òfò, ìgbín kéékèèké tí máa ń rìnyàn lọ́kàn mo tí wàá bá yín fata sí. Ìwà àwọn bọ̀yá kí n kọ́kọ́ sáàfù yín kẹ́yìn tiẹ̀ kọ́kọ́ have a taste kẹ́ báyìí tiẹ̀. Bàbá ìran burúkú ni bí èèyàn báyìí tiẹ̀ bá yóò kùnú ni. Bàbá ìgbín àbí ṣé kí n jẹ́ kọ̀gọ̀ òde kí n tó bá yín dì sí ẹ̀.
Ó ṣáà lọ serve ẹ, just go, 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 go.
Is everything alright ma?
Kò sí wàhálà, just go, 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 go.
Láyé bó tilẹ̀ wù kó rí, anything tẹ́ bá ń fèsì, tẹ́ bá fi lè gbé ìgbín ìsẹ́nu, you will love it.
Torí ọ̀rọ̀ ilé olè olè kò ṣe wí.
Ó Ìyá ń ronú ọmọ ròkà.
Science. Ah, oyè mi, oyè mi. Ẹni àná lára ń ta oyè mi. Mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ sọ. Ẹ̀mí tó wà nù afẹ́fẹ́ ló mú ní jà, ló mú ní jà jà jà.
Ìfẹ́ mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó sùn? Kí ló tó sùn? Mo tún jí, mo tún fọwọ́ ṣe báyìí, ó tún rí mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń rò tó tó bẹ́ẹ̀? Ó jẹyàn lówó ni? Àbí èèyàn threatening ẹ̀? Tó bá jẹ́ pé ó jẹyàn lówó, sọ fún mi, màá bẹ́ẹ̀ sán, mi ò fẹ́ mọ iye tó jẹ́. Tó bá jẹ́ pé èèyàn threatening ẹ ni, let me know. A máa jẹ́ kí àwọn ọlọ́pàá kọ́ mọ̀ and they will get the person arrested.
Rárá o, mi ò jẹyàn kankan lówó o.
Kí wá ló ṣẹlẹ̀?
Kò sí kankan tó ṣe mí, ó kàn rí bẹ́ẹ̀ lójú ẹnu ọkọ mi. I'm fine.
Talk to me. Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan, kò sí kankan tó ṣe mí.
O sure?
Kò sí kankan tó ṣe mí.
Kí ló tó rùn wá kùn ẹ́?
Oorun kankan mi, mo wà okay.
Are you sure?
Yes, I'm fine.
Tó bá sọ bẹ́ẹ̀. Ẹ Bọ́lájí.
Kí ni Bọ́lájí sọ? Ẹ sorry, kí ló ṣe Bọ́lájí? Kí ló ṣe Bọ́lájí?
Ìfẹ́ mi, are you sure you are okay?
Yes, I'm fine, mo wà okay. Kí ló ṣe?
Àwọn tíṣà ẹ̀ lọ pè mí lọ sọ fún mi pé ó ń ṣe dáadáa ní school.
Okay.
Look, nínú ọkàn ẹ̀, ó mọ̀ pé ó wà okay. Èmi náà dẹ̀ mọ̀ pé ó wà okay, mo kàn accept sí ẹ lẹ́nu ni. But má wulẹ̀ sọ kankan. Just come. Come. You know what? O ní láti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi sìn. But nínú ọkàn mi, mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. This is not you. Just try to sleep.
Ọ̀rọ̀ tó ń gbénú mi ni ò fẹ́ kí n sọ̀rọ̀, ni ò fẹ́ kí n sọ̀rọ̀. Torí tí n bá sọ̀rọ̀, ilẹ̀ máa kún.
Kí ló sí Bọ́lájí?
Kí ló fún ìyàwó mi jẹ?
Ìfọ́ kankan jẹ. Ìfọ́ kankan jẹ.
Ṣé òun pa lóògùn lè wa?
Mo mọ̀.
O ti fògùn fẹ́ sínú oúnjẹ fún. O ti fògùn fẹ́ sínú oúnjẹ fún. Èso wá sáré nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ ẹ́. O ti nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀. O ti forúkọ àbúrò mi pè mí ló ṣe é. Okay.
Yeah, I'm fine.
Báwo?
Ẹ wo, ẹ kó bá mi dáná náà.
Kó bá dáná àbí tó ti máa dáná sílẹ̀ ọ̀gbọ̀ngàn.
This particular color.
Mi like it.
Why?
I think this is better.
No. Tó wo touch of red tẹ́lẹ̀ ni. Oh, good. Gbọ́, kí ni nǹkan tó fẹ́ sọ fún ìyàwó mi tó sọ pé dandan mo gbọ́dọ̀ wà ńbẹ̀?
Kí ni mo ṣe? Gbogbo nǹkan tó fẹ́ ni mo ń ṣe fún ẹ. Ah, kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Tí bá ṣe, jọ̀ọ́ dáríjì mi.
Madam.
Ẹ kí ni mo tí mo ṣe?
Ẹ máa calm down. Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ẹ́ síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́? Mo ń gbọ́ ẹ.
Ẹ ṣe ọkọ fẹ́ mi, bọ̀ èèyàn kan lè ṣe nǹkan fún mi.
I mean, understand. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Mo ń gbọ́ ẹ.
Sir, lájọ́ tí mo ti dé ilé ni ìyàwó yín ti ń kẹ́ mi lójú, tó ń kẹ́ mi lójú.
Okay.
Ó dà gbogbo nǹkan tí mo fẹ́ lọ fún mi. Ṣùgbọ́n o.
Ṣùgbọ́n kí tún kí ló ṣẹlẹ̀?
Kí ni ṣùgbọ́n tó wà ńbẹ̀?
Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé sà, ìyàwó yín àti mọ́ní. Ah, èèyàn dáadáa ni wọ́n. Mo kàn fẹ́ sọ pé kí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ó fẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ló wá fún ní pákéjì tó tó báyìí.
Ẹ mọ̀ tí ẹ bá máa dúpẹ́ lọ́wọ́ lórí ẹ̀, ó yẹ kí ẹ máa gbé.
It's something tó lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fúnra lára ẹ̀ without involving me.
Ẹ wò, ẹ gbogbo nǹkan tó ṣe fún wa láti ìbẹ̀rẹ̀ títí di sìn, Ọlọ́run bá mi reward ẹ̀ fún in 1 trillion times, in 1 zillion times, in 1 quillion times, Ọlọ́run bá mi reward ẹ̀ fún yín. Ẹ ṣé wọn.
Ìjọ̀gbọ̀n gangan. Anyway, wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan o, ẹ kú tọ́jú wa o.
Ẹ ṣé wọn, Ọlọ́run bá mi fẹ̀sán ẹ̀sán tó kọ́ tẹ́ ṣe lọ́wọ́ bá mi fún yín.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ara nǹkan tá a máa sọ nìyẹn. It's always good to be good. Sórí tí èèyàn bá ń ṣe oore fún èèyàn, èmi ò kí ń rí ní rí pé èèyàn ń ṣe oore fún èèyàn yẹn o. Èmi máa ń rí ní rí pé èèyàn ń ṣe oore fúnra ẹ̀ ni. Torí Ọlọ́run rínú, ojú lọmọ ẹ̀dá ń wò. Ọlọ́run dẹ̀ ló máa ń sànyàn lẹ́san re. Tó bá yẹ pé dáadáa ló ṣe, Ọlọ́run ni ó san. Tó bá yẹ pé burúkú ló ṣe, Ọlọ́run ni ó san.
Yẹ́misí, o funny ṣá, ẹ́ ó yẹ kó jẹ́rìí mi náà. Èmi tí mo lè ṣe yẹn ṣe, ó yẹ kó trust mi pé màá ṣe the other one ṣe náà. Ẹ́ no, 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 má jẹ́ kí big sis mọ̀ o, má yẹ kó mọ̀, ṣùgbọ́n. Má yẹ kó mọ̀. Mo ti gbọ́, mo ti gbọ́, kò sí wàhálà, kò sí problem. Okay. Ah, ọ̀rẹ́, ó mọ nǹkan, jẹ́ kí n pè é padà. Ẹ o ṣé, o ṣé, later.
Ṣé ẹ bínú?
No, not at all.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Okay, have your seat.
Ah, it's okay. Yes, ma'am. Lóòótọ́ nǹkan tí mo fẹ́ sọ ọkàn mi. Àmọ́ bí èèyàn bá ti ń rí jẹ, ilé téèyàn ń forí ẹ̀ pamọ́ sí, tí wọ́n sì fara nìyàn. Béèyàn bá du kílé ọ̀wọ́n mọ́ wò, kò burú jù o. Mo ráwọn àpẹẹrẹ kan ni. Mo rí i pé ìwà yín ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá ẹ burú mọ́ mi o. Mo kàn ń rí i bí ẹni pé ọkàn yín ò balẹ̀. Esma, kí ni tí ń dààmú ọkàn yín?
Honestly, mo wà okay. Kò sí nǹkan kan tó ṣe mí. I'm fine. Kò sí anything.
Ẹ má fẹ́ kọ̀ tán náà fún mi. Ẹ má fi nù mí mo mọ̀ jẹ. Ìrònú tẹ̀ ń wò kì í mú yàn gbádùn, kì í máa ń mú yàn gbẹ ni. Ìrònú sì máa ń jẹ́ kéèyàn gbàgbé àwọn nǹkan tí ó ṣara lóore tó yẹ kéèyàn ó ti tètè ṣe nígbà téèyàn bá bísí ti bá ń ronú. Ṣé bàbá ní gbẹ̀mí yín gbóná? Torí mò ń fura pé wọ́n máa ń sùn síwájú yín lọ́pọ̀ mọ́ ìgbà. Ìbẹ́yìn ni mo ti ń wò níbi tílẹ̀ ti ṣú tó báyìí. Kí ló ṣe yín? Kí ni tó ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀.
Ó ṣé, mo dúpẹ́. Sorry, to be sincere with you, I'm fine. Kò sí nǹkan kan tó ṣe mí. Mo kàn ń try láti pe àwọn ọ̀rẹ́ mi láti máa sọ̀rọ̀ ni. Kò sí anything tó ṣe mí, mo wà okay. Tó wà lọ. Ó ṣé gan, mo appreciate. Thank you. Okay. Good night.
Ó dàárọ̀.
Okay, ó ṣé.
Kí lẹ tí wọ́n ń ṣe báyìí?
Mo ń ṣe nǹkan mo fẹ́ pè é.
Ó dáa o, èmi ti ṣe oúnjẹ yín tán. Mo ń lọ ṣọ́ọ̀bù. Kẹ́dẹ̀ make sure pé ẹ lògùn yín o. Ẹ lògùn yín o. Mo ń bọ̀ mí ní pẹ́.
Ẹ lórí SARS bó o ní kí ló wáá dé? Mo pe nọ́mbà rẹ lálẹ́ àná, o ò gbé. Ìgbà tó o ti wá rí un, ó pè mí náà padà, ọkàn mi ò lè balẹ̀. Ẹ ọ̀dà àní dààmú ó sí Ìkòyí ẹ̀ṣọ́ ọlọ́ta ẹ̀gí ọmọ alérí ikúdogun gbọ̀gbọ̀ mọ́kànlẹ̀kùn ogun wọ́n máa bá tiẹ̀ yọ. Ìkòyí òrógun jà ó yìnbọn jẹ. Àwọn bàbá wa jọ ni àwa ò tó bẹ́ẹ̀ báyìí. Ta ní ń jagun mọ́? Owó ní kálukú ń jà. Ò ní ṣìṣe o, lágbára Ọlọ́run. Bó o ní mo ní, bó o ní ọmọ yìí, bó o ní wa ẹ̀ Bọ́lájí ńkọ́? Ń ṣe dáadáa, mo dúpẹ́, inú mi dùn. Irú ayọ̀ tí mo fẹ́ máa gbọ́ náà nù. Ìní gbọ́ bànújẹ́ kankan lára yín mọ́ lágbára Elédùà. Ṣé mo lè bá òun náà sọ̀rọ̀? Ẹ ń tó ṣẹlẹ̀ ni pé ayùn rẹ̀ ń yún mí, ìní tàn, mo fẹ́ gbóhùn ẹ̀. Inú mi dùn, mo ti gbọ́ yìí èrò dáadáa tí mo fẹ́ máa gbọ́ náà nù. A sì ní rí bànújẹ́ mọ́, àtòfò àtàrùn yóò mọ̀ gbénú gbẹ̀wò wa ni. Owó àtọmọ ní ọ̀wọ́lé wá bá wa. Ẹ ò ṣe. Ẹ ń tẹ̀mí tí ẹ fẹ́ sọ ni pé bóyá ní ọ̀sẹ̀ tí ń bọ̀ nísìn, kọ́ bẹ́mi náà wá ọjọ́ tí ń bá tiẹ̀ lè wá kí n wá bá yín. Ayùn ẹ̀ ń yún mí gan, ayùn yín yún mí, kò sí tí mò ń jókòó sí. Ẹ ọ̀dà ẹ ò ti dà ọ̀dà báwọn ò ṣe ò ṣe, mo dúpẹ́, ò ní ṣíṣe. Irọ́, mo fẹ́ lọ jẹun náà ni. Wọ́n ti bá ń ṣe, ó ti bá ń ṣe, ó sì lọ ṣọ́ọ̀bù ni, ó ti bá tó ń jẹ lẹ̀. N bá ti jẹun tán lóògùn, n bá lóògùn oorun ló kù. Ǹgbọ́n Ọlọ́run bá jí mi ni. Èmi ní ẹnìkan má tọ́ fún yàn kí ẹ má jí mi, Ọlọ́run ní máa jí mi. Ǹgbọ́n Ọlọ́run bá jí mi ni mo jí. Nkúta nǹkan kan ọ̀dà òṣè ńlọjẹ ńlọjẹ.
Bọ́lájí. Bọ́lájí. Ìwọ ló wà ń bí báyìí.
Ẹlẹ́dàá mi, sùn darúgbó tẹ́ díẹ̀ rẹ.
Sùn báwo? But ṣó realize pé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ ṣá?
Ìyàwó ẹ̀gbọ́n mi, ìyàwó ẹ̀gbọ́n mi ló fi mọ́tò pa àbúrò tèmi. Ìyàwó ẹ̀gbọ́n mi àbí? Ó lọ́la máa wọlé. Tí ọ̀rọ̀ yẹn bá líke, mo líke fẹ́ gbọ́n mi. Àwọn sọ fẹ́ gbọ́n mi gbà ìyàwó yín o ló fi mọ́tò tẹ àbúrò mi pa pé a máa lọ kí ní tirọ̀.
Ah, jọ wo, mo fọlọ́run bẹ̀, mo ń ṣeré ni. Ah, wo màá ṣe, wo màá ṣe, ah, wo màá ṣe, màá ṣe, jọ, mo fọlọ́run bẹ̀.
Kí ni tirọ̀ mi ṣe mọ́?
Má àjọ má jọ.
Má máa lọ síta.
A ní o máa bọ̀.
Mi ṣe mọ́sẹ̀.
A ní màá ṣe, màá wo màá ṣe, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, màá ṣe, má jọ, má bọ̀, jọ, jọ, má bọ̀, má bọ̀.
Ẹ gbà mí, yín tó tó yìí ń lọ nínú ilé yín lóòdì ẹ̀bùn mi gbọ́ ó kí ló dé ọmọ yìí máa ń ṣe báyìí gan-an dá mi lóhùn. Ẹ àdúró nǹkan tó tó yìí ń ṣẹlẹ̀ ó dẹ̀ ń pamọ́ra jọ kí ló wá ń pè mí ní big sister fún jàre tó bá lè ọ̀sán kan tó ń ṣẹlẹ̀ sígbèsí ayé ẹ̀ fún mi.
Big sis, ọmọ yẹn ó ti fẹ́ yọ lé ayé báyìí, ó ti fẹ́ yọ lẹ́mìí mi. Ẹ wo gbogbo nǹkan tí mo ṣe nínú ilé yẹn báyìí, ọmọ yẹn okùn ẹ̀mí mi báyìí ibẹ̀ ló dúró lé. Ẹ wo mo ti fẹ́ ya wèrè, mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ nílé. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí, torí ẹ̀ mo ṣe wá bá yín, ẹ jọ̀ọ́.
Jọ kí ni tá ń ṣó yẹn náà, kí ni tó dàbí jíjà máa náà yẹn? Ẹ gbà mí, no really. Kò tí tó bá ti sọ pé omi máa gbéyàn lọ, ṣé bí omi canal ni? Irú nonsense wo nìyẹn? But kò lè o, ọ̀rọ̀ tó wà lè yìí ò tí ì le jù.
Solution ṣì wà.
Ah, solution wà, big sis.
Ẹni tó gbẹ́ kòǹga ò gbẹ jìnnà. Ẹni tó dẹ̀ kó sínú ẹ̀ náà ó dà lápá. Tí mi bá sọ pé solution wà, ó yẹ kó believe pé solution wà. You just cool your mind.
Big sis, ẹni kì í fọkàn balẹ̀ pé solution wà.
Mo ṣoògùn àìkú fún ẹ ní òjẹ ẹ ṣé wọ́n ti kúrì ni? Torí títí ẹ lọ ṣe fẹ́ sílé ni.
Ẹ ṣe.
Àbí rádaràda rádaràda wàlàpàlà wo wàlàpàlà lu àpàlà wo.
Ọ̀rọ̀ yìí pamọ́, èèmà sẹ́ni tó lè yé, èèmà sẹ́ni tó lè yé, torí ohun adéládé.
Ọmọ ẹ ṣe kékeré ni ó fẹ́ lọ bí tábùrù ẹ lọ láìpọ́jọ́ ni.
Tí kò
Màmá, kò sọ̀rọ̀ ǹbẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ fún wa ò ṣe yín, kò sọ̀rọ̀ ǹbẹ, màmá.
Màámi, ẹ má worry. Tọ́wọ́n báyìí tí máa sunkún létí wọn, inú tí wọ́n kì í dùn kó táwa fi ń jẹun nìyẹn. Òròmọdé ẹ̀yà ẹ̀ tí ò fẹ́ kọ̀ erékù ló ń yà, àwa dè máa bójú ìyá ẹ̀ jẹ́.
Adísẹ̀ mama, ọ̀rọ̀ wo ni kò tó rí tó bá ti ṣe tí inú ilẹ̀ ló ń gbé. Tẹ́ bá gbé ọ̀kẹ́ fáwa, àwọn carry out mission tiwa.
Ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, ẹ má sọ̀rọ̀ jù, ẹ má worry. Nǹkan tí fẹ́ gbọ́ gangan gangan lẹ́sẹ̀ ọ̀kẹ́ yẹn gangan ní kókó. Ẹ ṣe rí àbúrò mi tó wà lórí ìjókòó yìí, ó kọ̀ tutù ni o, burúkú ó wà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, á gbé sí yín lára gidi.
Ṣáwọn pípọ̀ yìí dẹ̀ lè ṣe ibà?
Ó ṣe farabalẹ̀, ó délé epo olóòrò rí. Ṣé tútù ni àbí gbígbẹ? Jọ ìrí tó ráwọn tó jókòó yìí, wọ́n jọ báńkà lójú ẹ̀, àbọ̀jọ lọ́ọ̀yà, wọ́n jọ ọmọlúwàbí. Ṣé ìgbà tó bá yọ̀bọ̀ jáde lójú ẹ̀kú tó mọ̀ kọ́ mi business? Farabalẹ̀.
So mama, báwo ló máa ṣẹlẹ̀ báyìí? Ẹ máa ń láyè fún mi láwọn details yẹn àti ọ̀kẹ́ yẹn gangan, ẹ̀kọ́ gangan ló ṣe kókó.
Òun náà ti ń gbọ́, ọ̀yà ọ̀yà.
Mi ò ṣe problem, ẹ má worry. Bẹ́ẹ̀ ni màá fún yín kí n tó lọ.
Sọ fún mi.
Mr. Richard, ẹ má bínú pé à ń disturb you due to your health. Àmọ́ a ní àwọn ìbéèrè méjì sí mẹ́ta kan láti lè béèrè lọ́wọ́ yín kó lè ran ìwádìí tiwa lọ́wọ́ sá. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé ìjẹ́ ẹ lè jẹ́ ká mọ̀ bóyá ẹ ní ọ̀rẹ́ àbí alábàáṣepọ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ tí business jọ pa yín pọ̀ àbí ládùúgbò tẹ́jọ́ ní gbólóhùn asọ̀.
Jẹ́jẹ́ mi ni mo máa ń lọ. Èmi àti èèyàn kankan ò ní gbólóhùn asọ̀. Mi ò báyàn kankan ṣe business. Iṣẹ́ ara mi ni mò ń ṣe.
Well, actually, ìwádìí ń lọ lọ́wọ́ ṣá. Àmọ́ ìrànlọ́wọ́ kan lè máa wá ṣe fún wa. A máa rí dókítà kó tó di pé àlọ́sìn. A máa jẹ́ kó yé wọn wípé yàtọ̀ síyàwó yín nìkan àti àwa agbófinró, kó má ṣe gba ẹnikẹ́ni láàyè láti wá yọjú sí nílé ìwòsàn bí tẹ̀ wáyé sá. Bá a fi ń dá yín lójú pé gbogbo surroundings gbogbo tẹ̀ wáyé sá, àwọn officers wa wọ́n wà bíbá for your security purpose sá. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Officer, let's go. Alàgbà, let's not forget ọ̀rọ̀ tá à ń sọ nílé lẹ́ẹ̀kan. Nǹkan kan mo rántí, nǹkan kan tí mi rántí béèrè inú ilé. Ó dẹ̀ sọ pé gbogbo ìbéèrè tí a béèrè lọ́wọ́ ẹ̀ tó sọ fún wa náà, ṣé bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe rí gẹ́lẹ́ náà ló ṣe sọ yẹn?
Bó ṣe rí gẹ́lẹ́ mo ti sọ.
Àmọ́ tó bá rí bẹ́ẹ̀, ńgbà tí abíọ́lẹ̀ béèrè inú ilé lẹ́ẹ̀kan, ó jẹ́ ká mọ̀ pé ìwọ nìkan ló wà nínú ọgbà yìí báyìí báyìí. Àmọ́ ìwádìí fi yé wa pé ìwọ àti ọmọ kékeré kan lẹ́jọ́ wà nílé.
Ọmọ kékeré tàjọ wà náà gbà yìí, òun ti lọ àlọ́ hospital pẹ̀lú wọn.
Ìgbà wo ló wá di èrò hospital?
Àárọ̀ ìlú ṣẹlẹ̀.
Àti pé ta lẹni tí ó tiẹ̀ fura sí yálà náà tó ń wá ọ̀gá wá
Láti ọ́fíìsì àbí tí contract jọ pa wọ́n pọ̀.
Ẹ ń fura sí anybody. Ah, tí béèrè bá ti pọ̀ jù, olúwa ilé mọ́ ní làákàyà àti sọ tí ó ràn yín lọ́wọ́ pẹ̀lú ìwádìí yín o. Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe látàárọ̀, ẹni wọ́n fún bọ̀yìn, ẹ mọ̀ bó ti jẹ́ sí mi o.
Báwo ló jẹ́ sẹ́?
Ọ̀gá ni, kí wá sọ̀gá nìkan, ẹni tó fi ọ́ dáa fún mi, táburú bá ṣe nǹkan ti ṣe mí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o pẹ̀lú gbogbo ìbéèrè tẹ́ ń bi mí. Èmi tí n bá mọ nǹkan kan tí mo lè sọ tí ó ràn yín lọ́wọ́ tẹ́ fi mẹ́ni tí ó yìnbọn fún wọn, ń sọ fún yín o, nǹkan kan ò gbọ́dọ̀ sọ̀gá o.
Àti pé látìgbà tí Mr. Richard tó ti wà ní hospital, ṣéèyàn ti wá wọn wálé?
Àwọn èèyàn ti wá wọn wá.
Fine. Àwọn bíi ta ni?
Bí ẹ̀yin.
Ẹ ṣé, Mr. Pa, but information tẹ fún wa nínú ilé pẹ̀lú tìta ó ti yàtọ̀ síra wọn.
Ẹ ṣebí fóònù yín àbí kílẹ̀ fi record, ṣebí mọ́ playback? Ẹ play nǹkan tí mo sọ nínú ilé, bóyá ó ti yàtọ̀ sí tí mò ń sọ ń ta. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Officer.
Ẹ jẹ́ ẹ mọ̀jà twist ọ̀rọ̀ yẹn, jẹ́ ara wa lọ́wọ́ ni ká lè bá mọ̀ ń tó ṣẹlẹ̀.
For your information, right, tó bá rí bẹ́ẹ̀, sórí gbogbo àdúgbò tá a wà yìí, àwọn SARS wà ní gbogbo community, wọ́n ti wà ní gbogbo around yìí. Tó bá kó fìrè anything. Sórí nọ́mbà mẹ́ta tí mo fún ẹ, tó bá ti pè kán nù ẹ̀, with immediate effect ọmọ adé lóhùn. Ṣé ìbá mi ti yẹ? So anything tó bá lẹ́ni information tó bá dẹ̀ tó fẹ́ fún wa, pé nọ́mbà wa.
Ẹ ṣé, Mr. Pa, gbogbo information tẹ fún wa ó ti wà on record. Tá bá dé station wa, tá bá need attention yín, a máa pè yín.
Ènìyàn ẹlẹ́ran ara ni wọ́n ṣe finú tán àwọn máa síkùn mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Case Mr. Richard yẹn, ó ti fẹ́ di wàhálà tó pọ̀. Nínú nǹkan tí mo dẹ̀ notice, mo padà rí wípé àwọn tó fẹ́ pa máa yẹn, wọn ò dẹ̀yìn lẹ́yìn. Mo ti fẹ́ rí i pé tí a bá lo brain pẹ̀lú ara wa, ó possible ká má rí àwọn criminal yẹn mú. Now, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lélẹ̀, mo fẹ́ kẹ́ wà nílé Mr. Richard 24 hours, kẹ́ máa fi ṣọ́, tó gbé bọ́ ṣe wà yẹn, wọn ò ní dẹ̀yìn lẹ́yìn, wọn ò dẹ̀ nímọ̀ kó wà tí ní irú plan bẹ́ẹ̀ yẹn. So ìyẹn máa jẹ́ plan B. Plan A ni pé káwọn èèyàn wà ní hospital, àwọn èèyàn wá ṣáà ti wà ń bẹ̀, wọ́n mount hospital yẹn, no problem. So plan B ni pé mo fẹ́ kẹ́ wà nínú ilé yẹn, kí àwọn kan wà níbẹ̀ kó máa ṣọ́ 24 hours, kí anybody má kúrò bẹ̀. Is that clear?
Yes, sir.
With that, mo mọ̀ pé dúdú lọ́sàn máa sọ. Thanks so much. Ẹ wọlé, jẹ́ ká lọ.
Ìdákẹ́jẹ́ ò dáa o, ìdákẹ́jẹ́ ò dáa. Pa mí síta kí n gbà ẹ́, mú mi sínú kí n pa ẹ́. Ò bá dákun kó sọ tinú ẹ o, ó wúlò púpọ̀ gan ni òye.
Ilẹ̀ àdọ́bí àwọn ọmọ.
Yálà ee, yálà yóò orí burúkú lẹ́ pariwo. Tíwáìlì orí burúkú wo ni yálà ya wèrè lẹ́ pẹ́? Ṣé mo pé ṣé kíṣẹ́ lẹ́yìn pípù yìí lọ ṣe? Iṣẹ́ orí burúkú lẹ lọ ṣe fún mi náà. Ẹ́ kẹ́ ẹ ṣe ordinary operation kékeré, ẹ lọ yìnbọn fọ́kọ mi. Ṣé mo pé ṣóòṣì lẹ ṣe yẹn ni? Ẹ dá mi lóhùn.
Dá padà jàre, ó dẹ̀ wọlé, ó dẹ̀ ga ewu wọlé. Ó mọ̀ pé àwọn tó wá bá àwọn ọmọ èèyàn kan làwọn náà ní má máa ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀ kọ́kọ́?
Ok, o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé iṣẹ́ orí burúkú lẹ ṣe fún mi. Ẹ ordinary operation kékeré, èdè yìnbọn fọ́kọ mi. Àbí ẹ mọ̀ pọ́kọ mi nìyẹn ni?
Iṣẹ́ tẹ gbé fún wa láṣẹ. Ẹ̀yin lẹ́yìn 3 p.m. ẹnìkan tẹ̀lé abánu mọ́tò.
Tí o bá ń ṣe big six, big six ló yẹ kí n mẹ́yìn people yìí nà. Ẹ́ ha, oh God.
A ti ṣèyẹ, ó ti lọ nìyẹn. Ọlọ́run àfọ̀run kẹyàn tó ó mọ nǹkan ló ṣẹlẹ̀. Ìwọ kò sọ kẹ́mì fáwa àsọfọgbọ́n kọ́tà wà fi ń jẹun nìyẹn. Tó wọn bá ti máa sunkún létí wọn ló ti wọn kì í dùn.
Ajé.
Bọ̀ má fọ̀, tó bá di sọ̀kẹ́yìn àkókò legit, ó ti lọ. Àbí báwo?
Aláwàláì.
But all the same, ẹ mọ̀ pé iṣẹ́ orí burúkú lẹ ṣe ṣá. Ẹ́ ok, kò sí problem. Kí ni solution? Kí la fẹ́ ṣe báyìí?
Now you're talking, mama. Nǹkan tó yẹ kó sọ lẹ́yìn á sọ gbẹ̀yìn sìn. Ẹ bá fọ̀, ó kéré gan. Ẹ kọ ṣọ̀kẹ́ mi sáwà kẹ̀dẹ̀ fún wa ní legit information. Ẹ má fọ̀, ó máa lọ 100.
Stainless. Ẹ òun wò pé mo mọ orúkọ ẹ. Gbogbo investigation tó yẹ káwa ṣe lórí case làwa ti ṣe. Mo lè ready láti help ẹ tí wọ́n gan bá ti ṣetán láti help ara ẹ. Ó kàn jọ mí lójú gbogbo ṣe ń fìyà jẹ rẹ, ìkàn fìyà jẹ rẹ lásán ni. Torí ìkejì ẹ tẹjọ bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe, ó ti jẹ́wọ́, ó ti sọ gbogbo everything, bó bẹ́ ṣe bẹ̀rẹ̀, bẹ́ ṣe parí ẹ̀, gbogbo ẹ̀ ló ti sọ fún wa. Èmi ò mọ wáyé tí wọ́n ṣe ń dìlẹ̀ rẹ̀, torí pé ìjọba ti ready láti set ẹ free kó máa lọlé.
Báwo ni bó ṣe máa jẹ́wọ́?
Ká ní playboy. Ah, sir. Ah, playboy lè lọ, kò lè lọ, ẹ má fẹ̀mí náà lẹ́ o. Because àjọmọ̀ sí level yẹn ni.
Kò sọ bẹ́ẹ̀.
Àlàyé ẹ̀kọ́ kọ́ la fẹ́ pa.
Ok, kò ń ṣe Richard ló fẹ́ pa.
Ọmọ mọ̀lẹ́kọ̀ wà nílé yẹn lọ́nìkà clear. So I miss target ni.
Tàlẹ́ tó wá ní pé kẹ́ lọ pa gangan? Tàlẹ́ ní pé lọ pa?
Ìyàwó aláyé ẹ̀ ni, ìyàwó aláyé ẹ̀ ni.
Tí bá gbọ́ ẹ dáadáa sí, ìyàwó Richard.
Exactly.
Òun ni.
Ẹ lọ, ẹ máa gbé aláyé, ẹ máa gbé
Ṣé ọ̀rọ̀ tó sọ ló lè sọ ṣojú ẹ̀?
Kọ bí wọ́n dá ọmọ mi àjọba ọdún tàbí máa pàdé ọmọ bóyá ẹ bá connect kọ bí wọ́n dá èèyàn mímọ́ mi gidi ni wọ́n.
Tí ìyàwó aláyé yẹn tá a bá mọ̀ débi sí, ẹ̀yin lè fèsì ẹ̀ kẹ́ sọ fún pé òun ló ràn yín ṣe ẹ̀dẹ̀ mọ́bi tẹ́ ti ń pàdé.
Màmá ẹ̀ wọ́n bí wọ́n dá.
Ó mọ̀ ẹ́ dáadáa.
Kọ bí wọ́n dá kọ́nà ọmọ mi.
Ó mọ̀ ẹ́ dáadáa.
Mo mọ̀ wọn, mo mọ̀ ọ̀rẹ́ wọn kan náà tàbí ẹ̀gbọ́n wọn kan.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Madam, bẹ́ẹ̀ ṣe ń silent tẹ́ ń silent tẹ́ ń silent yìí, ṣe believe pé ó lè help yín ṣá? À ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ̀dákẹ́ gbìn, ẹ̀dákẹ́ gbìn. Kò sí wàhálà, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, àwa ti rí ìdí òótọ́ ọ̀rọ̀ torí gbogbo àwọn tẹ́ ẹ rán níṣẹ́ ni wọ́n ti sọ fún wa. Wọ́n jẹ́wọ́.
Wọ́n ti jẹ́wọ́ kẹ̀.
Ẹ ti pa, ẹ ti pa.
Mo kú ọ. Ẹ bá mi gbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
Ẹ ká gbé lọ sínú mọ́tò yín Ẹ ká gbé lọ sínú mọ́tò yín, ẹ ká gbé lọ sínú mọ́tò yín.
Ẹ má pariwo, ẹ má pariwo, ẹ bá mi gbé. Ẹ jẹ́ ṣílẹ̀kùn mọ́tò, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé.
Ẹ bá mi sílẹ̀kùn mọ́tò yín. Ẹ bá mi sílẹ̀kùn mọ́tò yín. Ó yẹ ṣe kí ẹ ṣe kí ẹ ṣe kí ẹ ṣe kí ẹ. Ó yẹ wá gbé, wá gbé, wá gbé, wá gbé. Ibo lẹ tún lọ? Ibo lẹ tún lọ? Kí ni bàbá kan wá sọ kí ní ìdádúró sọ? Ah, òun rẹ̀ jí náà, ìwọ́n náà jí ṣòwò. Jí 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 onímọ́tò ti lọ jí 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 náà.
Bọ́lájí, jọ̀ọ́ ṣàánú mi, mo fọlọ́run bẹ̀, jọ̀ọ́ ṣàánú mi, mo mọ̀ pé orí mi tán, jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀.
Ẹ dìde, ẹ dìde, ìkúlẹ̀ ìkúlẹ̀ ló ṣe wà àti pé láìwá ara mi lórí pọ́tà sí mi pé bẹ́ẹ̀ fi kúnlẹ̀ ẹ lọ fi nǹkan kúnlẹ̀, ẹ jẹ́ dìde. Ó dà tí ẹ bá dìde ọtí géètì mi lọ́mí gbọ́ ọ̀kan mọ́. Ó dà gbà mí.
Ṣàánú mi, jọ̀ọ́ ṣàánú mi.
Ẹ̀hẹ́n, ọ̀yẹ̀dẹ̀ tí mo padà wá níbà ó yà mí gbọ́ yín, kí lẹ fẹ́ sọ?
Ọmọ tí mo fẹ́ sọ, jọ̀ọ́ ṣàánú mi. Bọ́lájí, mo mọ̀ pé o mọ̀ mí, ó kàn ń pretend ni, ó mọ̀ mí dáadáa, ó ti rí mi tán, jọ̀ọ́ ṣàánú mi, jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀, mo fẹ́ lẹ́dàá ìyá àti bàbá ẹ̀ bẹ̀, jọ̀ọ́ má jẹ́ kọ́kọ́ mi gbọ́ kọ̀kọ̀ tó wà láàrin mi àti ẹ̀, jọ̀ọ́ jọ̀ọ́.
Ọkọ yóò ní mọ ọkọ.
Kò ṣe.
Mélòó ni wọ́n lé ayé àtó 1 trillion tí àwọn máa ṣe ra wa. A lè pọ̀ ju 1 trillion náà lọ. Èmi ò ní sọ tó fọkọ yín. Mi ní sọ kankan fọkọ yín. Ẹ rí pé ní àtijọ́ tó ti wá sínú ilé yìí, mi ì bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀. Ìdákẹ́jẹ́jẹ́ mo wà silent. Sì tí mi ì dá sọ̀rọ̀ anybody. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń rí mi òun làyà yín kó sókè làyà yín já. Mo mọ̀ tí ó pọ̀ sọ fún mi. Ó ti yé yín. Ṣùgbọ́n kan wá wà ń bẹ̀ ọ́. Tí bá fẹ́ kí n sọ fọkọ yín, tí ẹ bá fẹ́ kọ́ tún yín sílẹ̀ mẹ́wàá, tí ẹ bá fẹ́ kọ́ pa yín, kẹ́ dénú kòtò kẹ́ tún jí, kọ́ gbé yín lókè kẹ́ tún kú ege, tí ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, tí ẹ bá fẹ́ kọ́ gba apartment sí fún yín láàrò, tí ẹ bá fẹ́ sórí burúkú, tí ẹ fẹ́ yàwó lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ máa mú ète ara yín báyìí, ẹ máa lọ bá ọkọ yín, ẹ máa lọ bẹ́ẹ̀ gbọ́ mi, ẹ máa ní pé à ọkọ mi o, àbúrò ẹ tó yẹ kó mọ́tò pa, èmi máa ní mo pa ọ, èmi máa ní mo tẹ pa, kódà mo tún mú reverse, mo tún mú orí ẹ̀ pa, wọ́n mọ̀ ọ́n dá reverse bẹ́ẹ̀ pa àbúrò ẹ tó yẹ Bọ́lájí bọ̀, ó já pa, mo á reverse padà, mo lè já pa bẹ́ẹ̀. Tẹ́ bá ti lè sọ yín, ajé sì tí ń gbọ́ sí bọ̀wọ̀ nígbẹ́ lẹ́nu mi. Àmọ́ tẹ́ bá ti lè sọ ajé ẹ wò àti mi ì ṣe èrè fún yín rí o, Àbí ẹ rí fíìmù mi rí o? Ẹ kò gbàdúrà pé kí ọmọ máa kẹ́ rí wèrè mi rí. Tí ẹ bá ti lè sọ, mo fún yín ní ọjọ́ 3 péré. Ọjọ́ 3 péré kí ẹ lọ fẹ́ náà sọ́kọ́ kọ́ yín. Àjẹ́bẹ̀ ìkòkò ò ní gba omi kó gbẹ̀yìn kí ó tó gba ọṣọ náà. Ẹ̀yin apààyàn wèrè tó bá súnmọ́ mi, tó bá ti gbòòbò ẹni mo dà kó ti yà wèrè.
Ọ̀rẹ́ tó bá ń lọ o, kó máa fura irọ́.
Madam, ẹ dájú gan. Ẹ dájú gidigidi gidigidi gan ni. Ah! Ẹ ṣiṣẹ́ àdúró nǹkan báyìí tán. Ẹ fi mọ́tò pa èèyàn ẹlẹ́ran ara. Ẹ tún bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀gbọ́n. Ṣé iná wa ríbi tẹ́ ẹ já sí báyìí? Ẹ ríbi tó ti bá àfẹ́ ti débi pé nǹkan tẹ́ ẹ ń ṣe káàkiri ó padà àfẹ́ ti ọkọ̀ yìí. Ah! Ẹ burú gan o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Èmi náà ṣètò dàpọ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ foyún ṣẹ̀wọ̀n.
Ẹ ti lóyún?
Bẹ́ẹ̀ni, ọ̀gá ọlọ́pàá, mo ti lóyún.
Ẹ wo madam, tọmọdé bá ṣe ìmọ̀ tán, á ní ìmọ̀ ṣòun. Ṣẹ́rí case tá à ń sọ̀rọ̀ nípa yìí, ìjọba ò mọ̀ pé èèyàn ti lóyún o. Pé èèyàn lóyún àbí èèyàn lóyún kò kan ìjọba o. Torí case tá à ń sọ̀rọ̀ nípa yìí, wọ́n tra case ni.
Ọ̀rọ̀ yìí pamọ́, ọ̀rọ̀ yìí pamọ́, ẹ má sẹ́ni tó lè yí.
Tell me, my no is no and my yes is yes.
Tí ẹ ní sùúrù, kí ló ń ṣe é gan? Adé kí adé sàn, ó lè ṣe bí ẹni kó wò mọ́ ẹni tó kú. Ṣojú báyìí lọ ni.
They are not traceable.
Tó bá lóṣù ọmọ ẹ, you're going to regret it.
Who are you? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ wí? Mo kò lórí burúkú lẹ́yìn wọn èmi bàbá yín tó.
Abẹ́ni, dákẹ́ ẹnu ẹ, dákẹ́ ẹnu ẹ jàre.
Èèyàn lè jẹ yín nírọ̀, èèyàn lè jẹ yín bíbọ̀, èèyàn lè jẹ yín díndín. Ẹ tún dáa fún àsun bẹ́ẹ̀ ṣe wà yìí.
Mi ò gbọ́dọ̀ kú báyìí o. Tí màmí ò ti jẹun ọmọ.
Are you God? I am not God. Báwo ló ṣe máa wá péré ní you are you, yourself and nobody else?
Mi rò pé ẹ tún lè padà wá sílùú ayé.
Ẹni tó.
Whatever they told you in the Timber, I don't care.
I don't care.
Ẹni tó.
Mami, ẹ̀yin èèyàn ẹ burú gan, wọn kì í ṣoore fún yín. Ẹ máa fi bí ṣú ẹni tó ṣoore fún yín ni.
Ó ti di ọmọ mẹ́jọ ìkúnlẹ̀ mẹ́jọ. Ìkà níyìn o.
Have you heard about the ghost man? Ṣé ti gbọ́ nípa Kúdà?
Ẹ mọ ọkọ, ẹ mọ àlè, ẹ rẹ ń sọ conveniently nígbà ẹ mọ ọkọ, ẹ mọ àlè sókè kí ìyá ìyàwó ṣe máa ṣẹlẹ̀ lè fún ọkọ.
Ayé ń ṣe irú ọkọ dà.
Èmi ò sọkọ.
Kọ́mọkùnrin ò gbọ́dọ̀ gbérí mọ́.
Tí mọ́tò bá gbáyàn tó pààyàn, mọ́tò náà ló máa fi gbé.
O ò wálé, o ò dẹ̀ jẹ́ k'anybody mọ̀ pé ò ní wá sílé.
Téèyàn bá ti ń pariwo mi, àyà mi máa ń já ni, mo máa ń ní phobia, mi ò fẹ́.
Èmi ni wọ́n fọwọ́ sórí fún, ó lè máa fọwọ́ sórí sí ìyẹ́ ẹ̀ bẹ́ẹ̀.
Èmi wọ́n mi mo kàn ṣe ni, mo kàn ṣe ni, mo kàn ṣe láti júwe nǹkan fún yín ni pé nǹkan tẹ́ ẹ̀ ṣe ò right, kò right, mọ́mí, kò right.
Get out.
Tẹ́ bá ń dárúkọ tó mí sìn bí ìgbà tó jẹ́ wípé ẹ ń bu ata sí ojú ọgbẹ́ mi ni.
Kí ló ń ṣe ẹ́? Which kind butter you dey follow me play now? Ọmọ bá déwé déwé dé o. Má lọ wá o, tó bá wá lásán ọmọ, everything go pẹ̀kú ẹ̀, go mẹ́kú ẹ̀, go lẹ́kú ẹ̀ for you.
Ṣé o mọ ọkùnrin méjì mọ́ mi? It's all I have. Where do I want to start from?
Yeah! Ah! Ọmọ yìí ti kú o.
Ṣé kò ṣe wípé torí pé mo wọnú ilé yín wá láti wá charge phone, ajá tó wọlé tó ẹkùn?
Ó pè mí kí n má níná nínú ayé mi kí wọ́n ti rí fóònù ẹ̀ charge. Tí ẹkùn yẹn ò bá ṣọ́ra, ó ṣeé ṣe kájá yẹn pa ẹkùn yẹn. Tí ẹkùn yẹn bá ti nífẹ̀ẹ́ àfẹ́jù sí ajá.
Ṣé lè gbé lọ́nà tó jìn? Tí o bá yà ti fine. Ẹ lè gbé Kánò àbí bọ́ọ̀lù.
Ṣe tẹ̀rí position tí mo bẹ́ ìméjì yẹn, mo ti mọ̀ pé òun náà ni mo máa sọ.
So Sharon, àwọn láńgẹ́lì mi, gbogbo nǹkan tí mo ti dà àti nǹkan tí mo máa padà dà tèmi fúnra mi mọ̀, òun lójú kan.
Position wo mo ti bẹ̀rẹ̀ yìí?
Ní kíni?
Ta ni bọ̀bọ̀ yìí?
Ọkọ mi.
Má sẹ́ni tó lè yọ torí ohun adéládé tí kò ṣe wí. Only ọ̀rọ̀ tó pamọ́. Silence, silence, silence. Ohun tá a fẹ́ kán rí, egbò ńlá máa rí. Ah, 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 ah. Torí ọ̀rọ̀ ilé olè olè kò ṣe wí wí yìí. Silence. Ah, oyè mi, oyè mi, ẹni àná lára ń ta, oyè mi. Mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ sọ. Ẹ̀mí tó wà nù afẹ́fẹ́ ló mú ní jà, ló mú ní jọjọjọ. Ọ̀rọ̀ tó ń gbénú mi ni ò fẹ́ kí n sọ̀rọ̀, ni ò fẹ́ kí n sọ̀rọ̀. Torí tí n bá sọ̀rọ̀, ilẹ̀ máa kún, ilẹ̀ máa yá. Ara, ara, ara. Ọ̀rọ̀ yìí pamọ́, ọ̀rọ̀ yìí pamọ́. Ẹ má sẹ́ni tó lè yé, ẹ má sẹ́ni tó lè yé. Torí ohun adéládé ọ̀rọ̀ tí kò ṣe wí. Only ọ̀rọ̀ tó pamọ́. Silence, silence, silence. Ohun tá a fẹ́ kán rí, egbò ńlá máa rí.